Iṣẹ́ dé, ọmọ aláṣejẹ, òwò dé, ọmọ aláṣelà. Ẹ mọ̀ pé Yorùbá pòwe gidi, wọ́n rò ó jinlẹ̀ kó tó di pé wọ́n pa á. Iṣẹ́ òun ni ká lọ bí iṣẹ́ kán fún wa lówó oṣù, ká gbowó bóṣù bá parí. Ẹ mọ̀ pé jíjẹ lásán lèyàn mọ̀ rí bẹ́ẹ̀, ó kàn mọ́ ṣoúnjẹ fún ìyàwó, ó ṣoúnjẹ fọ́mọ, ká rówó wọ mọ́tò, bóyá mo kàn fẹ́ kọ́lé lásán, bóyá mo fẹ́ ra ọkọ̀ tèmi náà gbé sídìí, àṣejẹ lásán ni o. Ṣùgbọ́n bó o bá ṣe o, kí ló ń pè lówó? Mo ríṣẹ́ kan, mo fowó mi dè mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí í gbèrú. Èmi náà ń gba àwọn èèyàn síṣẹ́, mo bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan kan jáde. Àwọn èèyàn rí pé tí mò ń ṣe yìí dáa, ó ń kówó wá fún mi. Mo ń tajà, ó ń gbèrú. Bóyá ìwọ nílé iṣẹ́ kan tó fẹ́ mọ́ ọkọrin ni, orin tó ń kọ wọ́n rí epo dáa, wọ́n bẹ̀rẹ̀ sí í bá ọ ná, owó á máa búrẹ́kẹ́ sí i. Kò sí iye kan tó o fẹ́ mọ́ gbà lóṣooṣù, ṣùgbọ́n má gbàgbé iye tó bá gbà lóṣù yìí, ó ṣeé ṣe kó tún le jù bẹ́ẹ̀ lọ. Ó lè jọ́ sọ̀ọ̀sẹ̀, ó lè jẹ́ ọdọọdún, ó lè jẹ́ ojoojúmọ́. Ó ti rí bó ṣe ń pọ̀. Pẹ̀lú ìyẹn, wàá ṣe é, wàá ṣe là, nítorí pé ó ṣe é fi lọ́mọ lọ́wọ́. Ṣùgbọ́n iṣẹ́ ò ṣe é fi lọ́mọ lọ́wọ́. Má jẹ́ ń parọ́ tàn ọ́ o. Yorùbá pé, Yorùbá mọ òwe èyí tó dùn láṣà. Mo kí yín jàre, ẹ ǹlẹ́ ń bẹ̀ ń, ẹ jẹ́ a tún pàdé, mo sì ń bọ̀. Apẹ́tẹ́ èdè ló kọ́ mi, Adéolú Dámilọ́lá Josephs.